Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Suad.
Ó dún lẹ́nu, ó dùn sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ọlámídé, báwo ni?
Mo dúpẹ́ fọlọ́run, mo wà dáadáa.
Oh,
Ìwọ ńkọ́, báwo ni?
that's so cute. Mo wà dáadáa o, mo wà dáadáa. Òórùn was ah òórùn òórùn, no, that smell. Ah, òórùn, ah, wow. Òórùn problem.
Ó fẹ́ sùn àbẹ̀wò ni? Ṣé òórùn ni àbò fẹ́ sùn?
Òórùn, no, mo fẹ́ sọ, no, mo fẹ́ sọ̀rọ̀ nípa òórùn, like sleeping, òórùn. So mo fẹ́ ní pé oorun mi ó ti wà mixed messed up.
Okay.
Mi mọ nǹkan tó mess it up, but láti bí ọ̀sẹ̀ kan àbí méjì, like even though tí n bá lọ sórí, what's the bed?
Mm. Ó sùn dáadáa. Mm.
Tí n bá dùbúlẹ̀ ní orí ibùsùn mi ní aago 10, mi ní lè sùn títí di like aago 1 òru.
Ibùsùn.
So mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ní lo fóònù mi ò máa kàwé díẹ̀ so that kó lè jẹ́ kí n máa rọrùn yẹn sùn, but mi ní rọrùn sùn.
Ṣé nǹkan púpọ̀ wà lọ́kàn ẹ ni?
Nǹkan tí mò ń rò nìyẹn. Bóyá torí gbogbo deadline tí mo ní ní ọ̀sẹ̀ yìí àti ọ̀sẹ̀ tó ń bọ̀, mo fi pé nǹkan tó ń jẹ́ kí ọkàn mi máa ṣe gigigigi nìyẹn. But
Kìkìkì. Sound effect. Ó fún wa ní effect.
ah,
Love it, love it.
fún kí la fẹ́ ṣe báyìí?
Mm.
But anyways, but ara mi yá gára torí mo kí ni exercise ní Yorùbá?
Love it. Kí
Mo ṣe exercise ní àárọ̀ yìí, so extend
I don't know. Eré ìdárayá. Ṣé eré ìdárayá ni exercise? Mi ò mọ̀. Èwo ni eré ìdárayá?
Eré ìdárayá.
Eré ìdárayá is to play, right?
Kí ni?
I don't know, ṣá.
Yeah.
Ó ṣá ṣe exercise, you know, wow, okay.
No, I think eré ìdárayá ni exercise, right?
No, maybe.
Torí play that makes your ara yá.
Eh,
Ṣé Mm.
okay, eré ìdárayá. Okay, ó ṣe eré ìdárayá.
So mo ṣe láàárọ̀ yìí, ó dẹ̀ jẹ́ kí n jí, mo dẹ̀ wà kánpé kánpé.
Love it. Kí ni nǹkan kan tí o nírètí fún ní ọ̀sẹ̀ in this coming tá fẹ́ mú yìí or ìyókù ọ̀sẹ̀?
Oh, that's a lovely.
Mm.
Yìí, mo fẹ́ràn question yẹn gan. Nǹkan tí mo nírètí fún. So ní ọ̀la, no, actually, yeah, ní èní, mo ní deadline láti send àwọn assignment kan sí supervisor mi fún thesis mi. A dẹ̀ máa ní meeting. Inú mi dẹ̀ ń dùn fún meeting yẹn. Mo nírètí fún torí pé, I mean, iṣẹ́ yẹn le, but mo ń gbádùn ẹ̀. So like mo mọ̀ pé tẹ́ bá ti ṣe meeting yẹn, ó máa fún mi feedback, máa lọ kí ni improve, máa lọ jẹ́ kí iṣẹ́ mi tún, wow, kó ṣáà better sí ṣá, kó improve. So mo mo nírètí fún ìpàdé mi àti supervisor mi.
Ó dára sí i. Mm.
Ìwọ ńkọ́?
Mm. Kí ni mo nírètí fún? Okay. Ẹnìkan tá a jọ ń ṣiṣẹ́ papọ̀ kò ní sí around ní ọ̀sẹ̀ tó kù. So ìrètí mi ni pé iṣẹ́ tí èmi nìkan máa ní láti ṣe kò ní pọ̀ jù.
Oh, oh,
Um, pé màá dẹ̀ lè, yeah, màá dẹ̀ lè ṣe wọ́n.
oh, màá máa gbàdúrà fún ẹ, k'Ọlọ́run fi àlùbáríkà sínú àsìkò ẹ, kó lè ṣe gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe.
Àmín, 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 àmín. Okay. Ó bí mo ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ yìí gan, very meh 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 meh.
I know, kí ló dé? Ọlámídé ní energy group yìí.
Meh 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 meh.
So Ọlámídé, kí ló dé bó ní energy ẹ lọ?
Meh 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 meh. Mi
Ó mọ̀ pé mo máa ń tap nínú energy ẹ láti jí. So
Èní yìí bóyá reverse la máa ṣẹlẹ̀. Ó dáa, já lọ sí èyí tá a fẹ́ ṣe lónìí. Lónìí, a máa a máa ṣe the usual tí a máa múwèé wá, tá a máa bíra wá, a dẹ̀ máa ronú sí, a dẹ̀ máa sọ̀rọ̀ nípa àwọn òwe náà. So ṣo fẹ́ bẹ̀rẹ̀?
Mo máa bẹ̀rẹ̀, mo máa fún ẹ ní èyí tó tí ò le rárá.
Mm, okay.
Actually, la máa fi bẹ̀rẹ̀. So òwe mi ni ọgbọ́n ju agbára.
Funny, funny.
I don't even, ṣé òwe nìyẹn?
Anyways, màá fún ẹ bẹ́ẹ̀.
Sọ́tàn.
Ọgbọ́n ju agbára lọ.
Ọgbọ́n ju agbára. Oh, okay. Òwe náà ni like literally means pé kéèyàn ní làákàyè, kéèyàn ronú jinlẹ̀ sí nǹkan. Ó nítumọ̀ ju kéèyàn kàn máa fi, kéèyàn máa fi energy àbí kí agbára ẹ mo fẹ́ túmọ̀ agbára yẹn ní Yorùbá sí instead of using English.
Oh, wow.
But
That's smart. Mo like it.
Ọgbọ́n ju agbára lọ lédè Gẹ̀ẹ́sì just means like wisdom is much more stronger than or has more weight than energy or strength. But yeah, kéèyàn ṣáà ronú jinlẹ̀ sí nǹkan, kéèyàn ní làákàyè, ó gbayì ju kéèyàn kàn máa lo agbára lọ. Ṣé tí mo tún
O ṣé, o ṣé, o ṣé. Ìtumọ̀ ẹ nìyẹn.
Okay. Okay.
Mo mọ̀ pé nǹkan tó le ló máa fún mi, so mo máa prepare ara mi.
Mi ò ní fún ẹnìkan tó lè kí ló dé ṣe wá. Okay. Adániwáyé ò gbàgbé ẹnìkan, àìmàsìkò ló ń dààmú ẹ̀dá.
Oh, ó mú mi rántí orin kan. Àìmásìkò ló dààmú ẹ̀dá. Anyways, Adani. So basically, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tó dá wa, Ọlọ́run, or kí ni adániwáyé ò ṣe kí ni?
Ò gbàgbé ẹnìkan.
Ẹhẹn. Ẹni tó dá wa, ó ní gbogbo wa ní ọkàn. Wọ́n ní gbogbo wa lọ́kàn. And àwa tó ń dá, àwa là ń kánjú pé ìgbà wo ni kíní yìí máa ṣẹlẹ̀, ìgbà wo ni kíní yìí máa ṣẹlẹ̀. But gbogbo nǹkan ló ní outline plan tí Ọlọ́run ti fún gbogbo wa. And ó yẹ ká
Ká ní sùúrù.
Ó yẹ ká ní sùúrù. Mo rántí pé ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, òwe yìí ó wà very, kí ni Yorùbá, pertinent fún gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Mo kàn ronú nípa bí torí èèyàn kan láti university tí mo lọ ní Berlin, ó message mi lórí LinkedIn, professor mi ni, ó wá ní, "Oh my God," Yorùbá kí ni mo máa, báwo ṣe máa sọ Yorùbá? Ó ní inú ẹ̀ dùn gan láti rí gbogbo progress tí mo ti ṣe, pé ìgbà tí mo kúrò láti lọ kọ́ ṣe writing àbí story writing, like gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ lórí LinkedIn mi tó ti rí pẹ̀lú ìgbà tí mo lọ, ó wà very impressive pé ó mú a lot of courage láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Láti ṣe.
And torí pé nǹkan oṣù mi ṣẹ̀ṣẹ̀ parí ni, and near the end of my nǹkan oṣù, mo máa ń feel very down. So like ìgbà tí mo get message, ìgbà tí mo tó send message yẹn sí mi, ó wà very like timing yẹn ó ṣe déédéé, like ìgbà tí mo ní láti ka message yẹn ni mo kà á, torí ó mú mi ronú àwọn ọdún 2 tó ti kọjá tí mo ní mò ń kúrò, and ó dẹ̀ mú mi, ó mú mi tún wà, ó mú mi tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, torí pé like lójú mi, ah, mi ti ṣe ètò, mi ti ṣe nǹkan tó pọ̀, mi ti ṣe nǹkan tó pọ̀, mo fẹ́ dé, mo fẹ́ dé bẹ́ẹ̀, mo fẹ́ dé bẹ́ẹ̀, but gbogbo nǹkan ló ní steps tá a máa mú láti dé ibi tá a fẹ́ dé. And ìgbà téèyàn bá ń, kí ni, ìgbà téèyàn bá ń wẹ̀yìn àbí kí ni, reminisce, retrospection, ìgbà yẹn la máa ń realize gbogbo nǹkan tá a ti ṣe, gbogbo nǹkan tá a ti accomplish. But ó wà very easy láti bí ṣe, especially téèyàn bá ń wo àwọn èèyàn tó wà níwájú ẹ àbí táwọn èèyàn tó bá wà around ẹ, wọ́n tí kí ni, wọ́n wà, bóyá wọ́n wà supportive of like gbogbo nǹkan tó fẹ́ ṣe, so ó lè máa mú ẹ máa ronú or máa doubt ara ẹ nípa nǹkan tó ń ṣe.
Nǹkan tó fẹ́ ṣe.
Anyways, òwe yẹn ó wà very pertinent fún mi.
Ẹ ṣé fún bẹ́ ṣe ṣàlàyé ẹ̀.
I like reflection.
Ah, Susu, ọ̀rẹ́ mi.
I know story ayé mi. Anyways, Ọlámídé, mo fún ẹ ní easy number two.
Ó fẹ́ràn láti ṣàlàyé. Okay.
Gbogbo aláǹgbá ló dànù délẹ̀, a kò mọ èyí tínú ń rùn.
Ìgbà aláǹgbá ló dánú délẹ̀, a kò mọ ẹni tí inú ń rùn. Literally, lédè Gẹ̀ẹ́sì, like all the lizards are face downwards, or it could also be they're on the floor face downwards. You don't know which one of them has a stomachache.
So kí ni ìtumọ̀?
Ìtumọ̀ tẹ́mi lè fàyọ nínú ẹ̀ ni pé bóyá gbogbo èèyàn ló ń Gbogbo èèyàn ló ń, I don't want to say pretending or ló ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan ń ṣe wọ́n, ṣùgbọ́n èèyàn ò mọ èwo nínú wọn gan-an ni nǹkan ń ṣe ńbẹ̀.
Oh, Nǹkan ń ṣe. Mm.
Basically, how can you pick out, or báwo lèèyàn ṣe lè yọ, identify ẹni tí ò dáa nínú gbogbo àwọn tó wà láàárín wọn.
That's interesting. Mo like ìtumọ̀ ẹ̀, but bí èmi ṣe rò ó, I mean, English obviously were perfect, but bí èmi ṣe rò ó ni pé bí like on social media, gbogbo èèyàn ló ń live good life, right?
Mm,
Gbogbo èèyàn ló ló ní nǹkan tó dáa tó ń ṣẹlẹ̀ sí wọn, but àmọ́ ẹni tó ní like kàyéfì kan àbí wàhálà kan àbí like like wọn kọ́ sójú, so mo lè rí ẹ lénìí kí n máa ní báwo ni kó máa bá mi rẹ́rìn-ín, but nǹkan tí lè ṣẹlẹ̀ ńlé mi lè mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe tún túmọ̀ yẹn náà ni.
mm, mm, mm. True that. Then okay. Mm-hmm. Mm. Kí ẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mm, Actually, okay. N tó lò fún yẹn pẹ̀lú social media ó make sense actually. Yeah. Okay. Yeah. That makes sense. Mm. Very nice. I like it. Okay. Jẹ́ á tún fún ẹ ní mi. Mm. Okay. Bí èèyàn bá gún iyán bọ́ ìlú, yóò lọ́tàá. Bó sì ń sọ̀kò sọ́jà, yóò lọ́rẹ̀ẹ́ tirẹ̀.
What? Okay, sorry, pẹ̀lẹ́, ṣe lè replay, ṣe repeat it.
Bí bí èèyàn bá gún iyán bọ́ ìlú, yóò lọ́tàá.
Mhm. Kí ni boil o?
Bọ́ ìlú, yóò lọ́tàá. Má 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 ẹ má.
Mhm. Oh, okay, mo, oh, no, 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 mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀.
Okay.
Mhm.
Bó sì ń bó sì ń sọ̀kò sọ́jà, yóò lọ́rẹ̀ẹ́ tirẹ̀.
Interesting. So, in ìtumọ̀ tẹ́mi rí ní English ni pé if you pound yam to feed the entire village, you're going to have enemies.
Mm, mhm,
But tó bá sọ̀kò sọ́jà, if you throw a stone into the market, you have a friend.
mm,
I don't understand that part. But you know, oh God, Yoruba, mi mọ ìtumọ̀ second half yẹn.
mhm,
But bí mo bó ṣe sọ first half yẹn, ó mú mi rántí ìwé kan tí mo kà, Beloved. Mi ní lọ into too much detail, but the scene kan wà níbẹ̀ tó mú mi ronú nípa Yorùbá. Mo dẹ̀ feel pé òwe yìí ó wà perfect.
mm,
Torí ní ibì kan ní ìwé yẹn, woman kan ṣá, ó torí pé ó fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ará ẹ̀ ti wálé tí wọ́n sọnù tẹ́lẹ̀.
mm,
Ó wá se oúnjẹ fún gbogbo ará ìlú, gbogbo wọn dẹ̀ jẹun.
mm, mm, mm,
But ìjọ tí wọ́n jí níjọ́ kejì, gbogbo wọn ni ò fẹ́ràn ẹ̀. So nígbà tí aburú ń wá sílé ẹ̀, normally wọ́n á ti sọ fún pé ẹnìkan ń bọ̀ sílé ẹ̀ o.
mm,
Ẹnìkan kan ò sọ fún. Aburú yẹn dẹ̀ bá nílé, ó dẹ̀ pa ọmọ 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 rẹ̀.
mm,
And bí ẹni yẹn ṣe kọ story, mo ń ronú pé kí ló dé ó fún gbogbo èèyàn lóúnjẹ, báwo ló ṣe bínú sí i?
mm,
Mo wá ń ronú pé bóyá òwe Yorùbá kan máa wà tó lè túmọ̀ ẹ̀ fún mi.
mm,
So mi ì rí, but so interesting pé ó wá fún mi ní òwe yìí.
mm.
Anyways, mi mọ ìtumọ̀ other half. Tíyàn bá sọ̀kò sọ́jà tó máa ní ọ̀rẹ́.
Mm, mm.
Kí ló dé? Báwo lèèyàn ṣe máa lọ́rẹ̀ẹ́ téèyàn bá sọ̀kò sí?
Eh,
Kí ni ìtumọ̀ ẹ̀?
mm. Ìtumọ̀ ẹ̀ ni pé èèyàn ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn.
Ní lọ́rùn.
Tó bá ṣe nǹkan tó dáa fáwọn èèyàn, o ṣì lè lọ́tàá.
Interesting.
Tó bá ṣe nǹkan tí ò dáa, o ṣì lè lọ́rẹ̀ẹ́. So, kò yeah, yeah, lọ́rọ̀ kan ṣá.
Mm, interesting. But
Ṣe nǹkan tó bá lè ṣe kó fi yòókù sílẹ̀.
interesting.
Tó bá, you know, àwọn tó máa ṣì jọ́rẹ̀ẹ́ ṣì máa jọ́rẹ̀ẹ́.
Kò fi yòókù lẹ̀.
Àwọn tí wọ́n dẹ̀ ní ṣọ̀rẹ́ wọ̀ ni.
Interesting. Mo dáhùn.
Mm.
Mo ń ronú bóyá ẹni tó kọ̀wé yẹn, bóyá inú like proverb Yorùbá, mi kò ń ṣe Yorùbá ló kọ̀wé yẹn, but mo rò bóyá nǹkan like ilé, bóyá òwe yìí influence bó ṣe kọ
Mm, mm. Um, bóyá ó mú jáde nínú ẹ̀.
story yẹn.
Mm.
Mm.
Okay.
Wow, interesting. Wow, Yorùbá wọn deep gan. Um, anyways, ẹ jẹ́ n fún ẹ ní last one mi fún ẹ.
Okay, fine. Okay.
Oh God, ó ti wà too close sí ìtò sọ, so bóyá màá fún ẹ ní nǹkan mi.
Okay.
Èyí tí mo fẹ́ fún ẹ ní, but màá fún ẹ ní mi. Èyí tí mo fẹ́ fún ẹ ní bí a bá sọ̀kò sọ́jà ará oh, okay. Bí a bá sọ̀kò sọ́jà ará ilé ẹni ní ń bá.
Lé- Bá mo ti gbọ́ yẹn rí.
So,
Lédè Gẹ̀ẹ́sì, if you throw a stone, it will affect or it will inflict someone close to you.
Or a family member. Ìyẹn túmọ̀ sí pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa, àbọ̀ á bá ni. Àbọ̀ á bá yẹn ó dẹ̀ lè má jẹ́ pé á wá bá ẹ o, ó lè wá bá ẹni ará ilé ẹ̀, your family member àbí ẹni tó súnmọ́ ẹ. So ká máa ṣe nǹkan tó dáa ní gbogbo ìgbà.
Ah, ó ṣe Yorùbá teacher.
Okay. O ṣì nìkan sí àbí?
Mo ṣì ní kan sí.
After that one.
Ṣé kí n bí ẹ?
Okay. Jẹ́ ń fún.
Àbí?
No, jẹ́ kí n bí ẹnìkan wà wá ṣe. Okay. I think, okay. Bóyá eléyìí náà ṣe sún ó súnmọ́ èèyàn tí wọ́n ti sọ. Actually, okay, jẹ́ kí n fún ẹ lélẹ̀. Jẹ́ kí n fìdí ẹ ni àlejò ń fi ti onílé sóde.
Ah,
Jẹ́ kí n fìdí ẹ ni àlejò fi ń ti onílé sóde.
okay. I need to look. Yoruba is let me the English is jẹ́ kí n let me hear my bum. Out English is let me stay here a while is how the guest pushes the, what's it called, the host out.
Uh-huh. Mm, sóde. Mm.
I don't know, maybe bóyá ó túmọ̀ sí kéèyàn máa overstay welcome ẹ̀. Báwo ló ṣe máa túmọ̀ ẹ̀?
Mm.
I don't know. Torí mo ń jẹ́ kí n fìdí ẹ.
Eh, wọ́n rẹ̀ sí ó túmọ̀ ẹ̀ dáadáa lédè Gẹ̀ẹ́sì.
Because ó lè ṣe oore díẹ̀ fún yàn.
Mhm.
I don't know.
Mm.
Tó bá ṣoore díẹ̀ fún yàn.
No, ó ń sọ, yeah. Mm-hmm.
Tó bá, I don't know, I'm just thinking tó bá lọ overstay welcome ẹ̀ àbó lọ like ó ṣoore díẹ̀ fún yàn, wọ́n wá ń bi ẹ́ bi ẹ́ bi ẹ́ bó ṣe máa gbé ẹ sínú wàhálà nìyẹn.
Ó tún. Mhm. Mm.
I don't know. Bí mo ṣe túmọ̀ ẹ̀ sí nìyẹn.
Mm. Mm. Ó gbà á ná. But bó ṣe sọ ni pé tí kéèyàn mọ, basically know your limits. Má ṣoore dáràn nítorí pé ibi téèyàn bá ti ń ṣoore jù ni wọ́n ti máa, I guess, wọ́n ti máa tàkòsọ ẹ̀ àbí wọ́n máa so tó bá gba àwọn èèyàn láyè jù, tó bá gba àwọn èèyàn láyè jù, wọ́n máa they will take advantage of it.
Mm, mm-hmm, mm-hmm. Yeah, that's true. That's true. I might use advantage. Mm.
Mm.
Alrighty.
All right, okay. It's so cool for me.
Okay, final, final. Ẹyọ kan á dẹ̀ máa parí.
Yeah.
Òjò tó rọ̀ ló kẹ́yẹlé pọ̀ mádìẹ.
Mm. Hey, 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 hey. Mi ò mọ tí mo mọ. Hey, hey, hey. Mo mọ tí mo lédè Gẹ̀ẹ́sì.
Ah, ó mọ̀.
Òjò tó rọ̀, the rain that fell, ló kẹ́yẹlé pọ̀ mọ́ adìyẹ.
Ó yá, kí ni?
It has mixed the birds with the chicken. They are all looking the same.
Kí ni? Na condition make crayfish bend.
Um, hmm.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Na condition make crayfish bend.
So báwo ló ṣe máa túmọ̀ ẹ̀? Báwo ló ṣe máa túmọ̀ ẹ̀ fún wa?
Na condition make crayfish bend. Báwo ni kí ẹ̀ ọ́n sọ yẹn báyìí? I feel like there's an English word that yeah.
Like ṣe torí nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ ká wà ní
La, ah, ló jẹ́ ká jọ wà nípò yìí.
Mm, mm, mm.
Mm. Mm. Wow, yeah, na condition make crayfish bend, to be fair, yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kí a jọ wà nípò yìí. You know, má rò bóyá ẹgbẹ́ ni wá.
Àbí o, nǹkan tí mo máa ń bá àbúrò mi sọ nìyẹn o. Ṣé torí pé a jọ ń pín ilé, kí ni toilet ní Yorùbá? Ilé kí, that's torí ẹ̀ ló ṣe ń bá mi ṣe nǹkan tó ń ṣe yìí.
Ilé kí.
Mm.
Wow, okay. Actually, you know what? Jẹ́ kí n, let me give you one last one. Ká fi parí náà. Ojú tó rí ibi tí ò fọ́, ire ló ń dúró dè.
Ooh. Well, English ni the eyes that sees evil but doesn't get blind is goodness that's waiting for me.
Mm,
Nǹkan tí mo máa túmọ̀ ẹ̀ sí ni pé ẹni tó bá go, ẹni tó bá, ẹni tí nǹkan bá tí ò dá bá ṣẹlẹ̀ sí ọ, tó bá go through something very challenging, tó dẹ̀ make it, tó dẹ̀ pull through, nǹkan tó wà lẹ́yìn ẹ̀, nǹkan tó máa dá ni, basically.
bẹ́ẹ̀ni. Mm, mm, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mm.
So, yeah, ẹ̀yin tẹ́ ń wètò wa, nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ayé yín, ojú tó rí ibi tí ó fọ́.
Mm.
Nǹkan, àbí kí ni yòókù, nǹkan tó dáa ló ń dúró dè, àbí kí ló dáa ló ń dúró dè.
Yeah.
Um, but yeah.
That's very positive.
But yes, very fast.
I like it.
Susu, ṣo tún ní nǹkan tó tún fẹ́ sọ ká tó parí ètò fún tòní?
Rárá o, rárá o.
Okay, ẹ̀yin tẹ́ ń wé tiwa, ẹ ṣé púpọ̀ tí ẹ gbọ́ wa lónìí.
Ẹ ṣé púpọ̀. Mhm, mhm.
Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin láyọ̀
Ìpàdé wa bí oyin láyọ̀.